Mo tún kí wa o, mo kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ sì lè máa wò mí kedere. Ẹ mọ̀ tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Lájí Abbas, tí gbogbo èèyàn ń pè ní Olùkọ́ Àgbà. Àkọ́kọ́ ò, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe yí pé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà, mo sì dúpẹ́ ò lọ́wọ́ gbogbo ẹ̀yà látìlẹ́yìn mi káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé pátá, pàápàá wa tó ṣe yí pé a jọ wà lórí ìkànnì Olùkọ́ Àgbà Ìtàn Yorùbá lórí WhatsApp, ẹ̀yin tó ṣe pé ẹ̀yin ti Europe, ẹ̀yin ti Amẹ́ríkà àti ẹ̀yin tẹ́ ẹ wà ní ilẹ̀ Asia tẹ́ ń ṣe àtìlẹ́yìn fún wa. Ìgbàgbé ẹ̀yin ti orílẹ̀-èdè Nàìjíríà o, pàápàá mo dúpẹ́ ò lọ́wọ́ bàbá mi, Ọba Olúwo tilẹ̀ Ìwó, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí Tẹlúwà. Bákan náà, mo sì dúpẹ́ lọ́wọ́ bàbá mi Olówù Kúta, Ọba Ahmed Makama. Mo dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ yín fún àtìlẹ́yìn yín àti kóríyá tẹ̀ ń ṣe fún mi. Bákan náà ni mo sì dúpẹ́ lọ́wọ́ bàbá mi, Ọ̀túnba Mọ́sọ̀bálájà Abímbọ́lá Davis, torí pé bí ọ̀bá sígi lẹ́yìn ọgbà wíwó ní wó. Ìgbàgbé Mọ́gàjì Akéré ní ilẹ̀ Ìbàdàn, Alhaji Moshood Gbọ́lágadé Akéré. Bákan náà, mo sì dúpẹ́ o lọ́wọ́ Mọ́gàjì Abíọ́dún Olúgbòde, Mọ́gàjì Olúgbòde Ìtàbálẹ̀ nílẹ̀ Ìbàdàn. Ìgbàgbé Mọ́gàjì Ọlásọ̀mí, ìgbàgbé Mọ́gàjì Arúlógún, gbàgbé Alhaji Abbas Ọlọ́kọ̀, Mọ́gàjì ilé Ọlọ́kọ̀. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin alátìlẹyìn mi káàkiri àgbáyé pátápátá. Ẹ mọ̀ tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa o, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Lájí Abbas, tí gbogbo èèyàn ń pè ní Olùkọ́ Àgbà. Àwọn èèyàn mọ̀ ní pé ọmọ tó jọ́ mẹ́ta o tá a tiẹ̀ ti gbọ́ ìtàn lórí ìkànnì Ìtàn Yorùbá pẹ̀lú Lájí Abbas. Ẹ̀ ní bínú ni, iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ náà là ń ṣe o, nípa pé bó ni yóò ṣe dáa tí ìtàn àti àṣà wa tí ò sì ti ní di ohun ìgbàgbé. Òun náà ni gbogbo bá a ṣe ń ṣe tá a dẹ̀ ń lọ káàkiri tìbútòrò ilẹ̀ Yorùbá. Lákọ̀ọ́kọ́, fún àwọn tá a bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ mi lórí ìkànnì Ìtàn Yorùbá, ìkànnì yìí la ti máa ń sọ àwọn ìtàn tó jẹ́ ojúlówó tí kì í ṣe àlọ́ àlọ́. Mo dúpẹ́ o, mo dúpẹ́ o lọ́wọ́ ọ̀rẹ́ mi pàtàkì pàtàkì láti UK, Túndé ọmọ òrùn ajẹ́lẹ̀, wọ́n ti darapọ̀ mọ́ wa. Kìí ṣe àlọ́ la máa ń gbọ́ o, bí kò ṣe ojúlówó ìtàn ìlànà gbọ́ lórí ìkànnì. Ọmọ méjì ní mò ń bọ̀ yìí, èjìrì ará ìsokùn ọmọ bọ̀.
Bàbá o.
Fìkàlẹ̀ sí, fìkàlẹ̀ sí.
Bàbá o.
Èwo la wa rí gbọ́ àrí ọ, ibo la ti bọ̀ tẹ kówé lọ́wọ́ yìí?
Bàbá, mo ní kí a béèrè ìtàn lórí ìtàn Ibà Olúyọ̀lé ni.
Ìbà Olúyọ̀lé lẹ fẹ́ béèrè?
Bẹ́ẹ̀ni, tí ère rẹ̀ wà ní Bẹ̀rẹ̀ nílùú Ìbàdàn bíi pé bó ni Ibà Olúyọ̀lé ṣe jẹ́ gan-an, àwọn èèyàn ròyìn ẹ̀ pé èèyàn takuntakun kan ńlẹ̀ Yorùbá wa ń bì ní, a sì fẹ́ kẹ́ ẹ sọ fún wa gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì máa ń sọ̀tàn fún wa tẹ́ ìpa àlọ́ tá a mọ́ gbọ́ ojúlówó tàn pé báwo ni ó ṣe lágbára tó, báwo ni ó ṣe kàǹkà tó ní ilẹ̀ Yorùbá wa ń bì bí pàtàkì lọ nílẹ̀ Ìbàdàn.
Ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀, ọmọ méjì. Ó fẹ́ ká sọ nípa Ibà Olúyọ̀lé.
Bẹ́ẹ̀ni,
Ó fẹ́ ká sọ nípa Ibà Olúyọ̀lé. Ọ̀rọ̀ ńlá ló béèrè yìí. Yorùbá sì bọ̀, wọ́n ní bọ́mọdé ọ̀bá bá ìtàn á bá àrọ́bá, torí wípé èmi á máa wí, màá sì máa sọ. Ìtàn ń kú lọ o, ìtàn ń kú lọ, àmọ́ kí tàn má bàa wá kú lèmi Olùkọ́ Àgbà fi dìde wípé bó láṣẹ ṣe tí ojúlówó ìtàn wa tí ò ṣe ní parẹ́. Ìbà Olúyọ̀lé.
Bẹ́ẹ̀ni bàbá.
Ìbà Olúyọ̀lé.
Bàbá ó dalẹ̀ bàbá.
Ìbà Olúyọ̀lé, ìtàn ńlá ló béèrè. Ìwà fẹ́ káwa tá à ń gbọ́ mi ká farabalẹ̀ gbọ́ mi o. Á pàjùbà rẹ̀ lónìí ni o. Ìtàn tí wọ́n fẹ́ bẹ́ tá a fẹ́ bẹ̀rẹ̀ yìí kò lè parí lónìí o. Ìtàn Ìbà Olúyọ̀lé ò lè parí lónìí. Kódà tá a bá ń ṣe é, bóyá ṣọ̀ọ̀ṣẹ̀ ni o, bóyá ọjọ́ kọ̀ọ̀kan ni, tá a bá ní ká ṣe lónìí, ká ṣe lọ́la, ká máa ṣe lójoojúmọ́ láàrin wákàtí kan, ká máa fi sọ nípa Ìbà Olúyọ̀lé, kò lè parí lọ́jọ́ 7 o. Torí pé ẹ̀kọ́ ń bẹ nínú ìtàn tá a fẹ́ gbọ́ yìí. Mo sì fẹ́ ká mọ̀ pé iṣẹ́ ìwádìí tààràtààrà ni ìtàn Ìbà Olúyọ̀lé, kì í ṣe àlọ́, kì í sì ṣe àròsọ, bí kò ṣe yí pé ìwádìí ìjìnlẹ̀ tààràtààrà ni a fẹ́ gbọ́ nípa ìtàn akọni tá à ń pè ní Ìbà Olúyọ̀lé. Ìwádìí fẹ́ kó ṣe pé àwọn tá à ń bẹ lórí agbágbé.
Ìtàn Yorùbá lórí péèjì nìkan lágbádùn rẹ̀. Ẹ jẹ́ n tiẹ̀ kọ́kọ́, ẹ jẹ́ n ju kọ́ta àtàrẹ́ sọ́dọ̀ àwọn èèyàn káàkiri àgbáyé, torí pé mo fẹ́ ká kẹ́kọ̀ọ́ ni, ká mọ̀ yìí pé aṣẹ̀dá ti dá àwọn kan o, ó ti dá àwọn alágbára, ó ti dá àwọn ọlọ́lá, ó sì ti dá àwọn olókìkí sórílẹ̀ ayé tá a wà tó ṣe yí pé kò tún lè dárú wọn mọ́.
Kábíyèsí.
Àwọn kan fi ara gba ẹ̀tù, àwọn kan fi ara gba ọfà, àwọn kan fi ara gba ìbọn pé kí ọlá àti ògo ìlú rẹ kó má bàa parẹ́. Ìjà wa rántí irú wọn mọ́? Ìjà rántí àwọn alágbára yìí mọ́? Ìjà àti ẹ̀mọ rírì akitiyan wọn gan? Ìjà ìtàn sọ nípa wọn? Ìjọ tẹ̀ ti lọ sí ìlú rẹ̀ kó o béèrè nípa àwọn akọni àti àwọn alágbára tẹ́ ń fi ẹ̀mí wọn lélẹ̀ fún ògo ìlú rẹ bí? Ìkànnrú ẹ̀ mo fẹ́ sọ yìí, torí wípé láyé lónìí ojú mi rí tó, etí mi sì gbọ́ nípa tá à ń pè ní ìtàn nílẹ̀ Yorùbá. Mo ṣe ìwádìí púpọ̀ o, yóò yà wá lẹ́nu nígbà bá bẹ̀rẹ̀ sí ní máa dárúkọ àwọn ìwé tí mo tọpinpin àti àwọn ìwádìí tí mo tọpinpin lórí ìtàn akọni tí mo fẹ́ tọ̀ yìí, tí mo fẹ́ sọ. Wọ́n máa ń wí pé Ìbàdàn nílé Olúyọ̀lé, Ìbàdàn nílé Olúyọ̀lé. Kí ló dé tí Ìbàdàn fi di ilé Olúyọ̀lé? Sí Olúyọ̀lé ló tẹ Ìbàdàn ni? Sólúyọ̀lé ló bí gbogbo ọmọ Ìbàdàn tòní? Ìwọ náà tí o fẹ́ gbọ́tàn yìí, ṣe ń tórúkọ rẹ òfin ní parẹ́ o, ṣe ń tórúkọ rẹ òfin ní parẹ́, ṣe ń tórúkọ rẹ òfin wà lára àwọn mọ́ni gbàgbé èèyàn ní sáà rẹ, torí wípé mo ti ń rí akọni, mo sì ti ń rí alágbára tààràtààrà. Ìkan pàtàkì ìní Ìbà Olúyọ̀lé tí mo fẹ́ sọ ìtàn rẹ̀ yìí. Ọdẹ ẹ̀jẹ̀ ń bẹ̀rẹ̀ báyìí. Ìwà dàpọ̀ àwọn ìwé tí ìròyìn fẹsẹ̀ lé lórí ìtàn Ìbà Olúyọ̀lé. Àkọ́kọ́ ìwé ìní Bàbá Lọlá Tọmọrí ló kọ ìwé eléyìí nípa Ìbàdàn. Bàbá Lọlá Tọmọrí ló kọ. Ìfẹ́ ká máa di àwọn ìwé tí mo fẹ́ máa mú wá gẹ́gẹ́ bí ẹ̀rí. Ìwé àkọ́kọ́ rèé. Nígbà irinṣẹ́ bá pé, torí kínní ń gbé lágbè ó dì. Ẹlẹ́ẹ̀kejì rèé, Tóyè Ògúnyẹmí ló kọ ìwé yìí nípa Ìbàdàn. Èrè Ìbà Olúyọ̀lé tá à ń wí tó wà ní Bẹẹrẹ náà ló yà sí i. Ó di ìwé ẹlẹ́ẹ̀kejì ní o. Tóyè Ògúnyẹmí ló kọ Ìbàdàn the Empire ń ló pè é, orílẹ̀ Ìbàdàn. Ó di méjì báwọn ọmọ méjì sọ̀ ń gbọ́ mi.
Mò ń dé, mò ń dé.
Ìwé kan tó lé léyìí nípa Ìbàdàn náà ni ọmọ ọba Olúbùnmi Oyèbíyì Dàda Ọ̀pádèrè ìlọkọ bàbá tiẹ̀ náà jọba Ìbàdàn, ọmọ ọba ni ìlọkọ. Ẹlẹ́ẹ̀kẹta rèé. Ìfẹ́ ká máa dẹ́ o lórí ìtàn Ìbà Olúyọ̀lé ni o, torí mo máa ń sọ olùwádìí ìjìnlẹ̀ ní Lájí Abbas, èmi èé ṣe ọ̀pá àlọ́. Ìwé eléyìí, ìwé tí ó jẹ́ ìwé ẹlẹ́ẹ̀kẹrin rèé. Ìwé yìí ni ìwé àkọ́kọ́ tí ọmọ bíbí ìlú Ìbàdàn, mo kí ọkọ àbọ̀ ààrẹ Bọ́bagúnwà Almaroof, aṣojú Aláàfin Ọ̀yọ́ ní ìlú Washington o. Ilé ní tí bàbá wa ọba IB Akínyẹlé tó kọ, bàbá ńlá tèmi nu bí tá a ti bí mi nu. Aláfárá Olúbàdàn ìní ẹni tó kọ́kọ́ jẹ́ ọmọ Ìbàdàn tí ó kọ́kọ́ kọ ìwé nípa Ìbàdàn. Òun náà sì ni ìwé nínú gbogbo àwọn tí mo fẹ́ fi hàn wá. Òun náà ni ìkan tó jẹ́ Yorùbá tààràtààrà, tó gbé Yorùbá nìkan ni. Ìwé kẹrin nu. Ìwé ẹlẹ́ẹ̀karùn-ún nípa ìtàn Ìbà Olúyọ̀lé, kẹ́ ẹ bá lè mọ̀ yí pé kìí ṣe àlọ́, ìní Jídé Fátókun kọ Ilẹ̀ Ìbàdàn, the Land of Ìbàdàn. Jídé Fátókun ló kọ ìwé ẹlẹ́ẹ̀karùn-ún rèé. Ọmọ méjì, ìwọ ló béèrè ìtàn Ìbà Olúyọ̀lé, mo sì fẹ́ fọ́ sí wẹ́wẹ́ torí ẹ̀yin akẹ́kọ̀ọ́ kẹ́ ẹ bá lè mọ̀ yí pé ayé ti kú òní ayé pé ká máa já búrẹ́dì fún wa, èyí tá a bá sọ ká mẹ́rìí wá ni. Ìwé eléyìí, Òwu nínú ìtàn Ìbàdàn, bàbá wa kan náà, ìwé ẹlẹ́ẹ̀kejì wọn tí ń tọ́ka sí ní Lọ́lá Tọmọrí ni wọ́n kọ́. Bàbá àgbọ̀ ọ̀dàlẹ̀ púpọ̀, àlàáfíà ló sì jẹ́yìn ẹni ẹ kọ́ nípa Ìbàdàn. Ó ti di ìwé mélòó báyìí? Kò di mẹ́fà.
Mẹ́fà.
Ìwé eléyìí wọ́n kọ́ nípa ìlànà oyè ilẹ̀ Ìbàdàn ni.
Ìlànà olè.
Oyè ilẹ̀ Ìbàdàn, gbogbo tó bá fẹ́ mọ̀ nípa oyè ilẹ̀ Ìbàdàn pátá àti ààtò ilẹ̀ Ìbàdàn, bẹ́ẹ̀ ni Adélékè Akínyẹlé, ọmọ bàbá wa Akínyẹlé náà ló kọ.
Ìwé ẹlẹ́ẹ̀kẹ́ lónù kò dín méje.
Bàbá,
Kò dín méje. Ìwé ńlá eléyìí, ìwé yìí tóbi púpọ̀, kódà mo ẹ̀sẹ̀ láláìpẹ́ 8,500, 8,500 wọ́n tà fún mi.
Bàbá o.
Ìbàdàn ni wọ́n pè é, pòfẹ́sọ̀ lẹ́ni tó kọ́.
Professor.
Tóyìn Fálọlá ìlọkọ máa bá ń dé ọkọ ọkọ lẹ̀ o. Tóyìn Fálọlá ló kọ ìwé eléyìí. Ìwé ẹlẹ́ẹ̀kẹ́ lónù, ọmọ méjì.
Àbódélé kẹjọ báyìí.
Ìwé ẹlẹ́ẹ̀kẹjọ, wọn fọkàn bá mi lọ bó ṣe ń kọ́ ìwé eléyìí. Àwọn ẹbí Ibà Olúyọ̀lé gangan wọ́n kọ, oní ìkànlá jó ṣe é. Àwọn ẹbí Ibà Olúyọ̀lé ni wọ́n kọ ìwé eléyìí nípa ìtàn Ibà Olúyọ̀lé tá a fẹ́ sọ. Ó di mélòó?
Ìtàn wọn gangan.
Ó di mélòó?
Ó di mẹ́sàn-án, bàbá.
Ọ̀wárẹ́gùn láti kẹ́ ìgbàlẹ̀. Mo ètí ìbí èmi olùkọ́ àgbà, mo èbí bàbá èmi olùkọ́ àgbà. Gbogbo àwọn ìwé tó wà ń bì, èyí tó pẹ́ jù ní tọba Akínyẹlé, wọ́n ti bí bàbá mi ńgbà tó kọ́. Àmẹ́lẹ̀ yìí tí mo wá fẹ́ gbé jáde, mo èbí bàbá mi. Bàbá mi òní olónìí náà ló sì pé ọdún 9 gẹ́rẹ́gẹ́ tí bàbá mi jáde láyé.
Kọ́lọ̀ ń dẹlẹ̀ fẹ́yàn rí bàbá.
Bàbá mi sì lo 100 ọdún kan gẹ́rẹ́gẹ́, gẹ́gẹ́ bí táwọn àgbàlagbà sọ. Àwọn kan ló dín ẹyọ kan, àwọn kan lọ́gọ́rùn ọdún gẹ́rẹ́gẹ́. Tí bàbá mi bá ń bẹ láyé ni ọdún 191 ni ó bá jẹ́, 109 years. Ṣùgbọ́n ìwé yìí ju bàbá mi lọ, wọn èbí. Wọ́n parí kíkọ ìwé ní 1897.
1897.
Kìí ṣe 19 o, 1897. Ó sì fi 97, ó sì fi 30 ọdún kọ ìwé yìí. Ẹ̀tọ́ wa kọ́ là ń porúkọ rẹ̀ ní Reverend Samuel Johnson, ọmọ Yorùbá ni o.
Samuel Johnson.
Àìlá Ògún, ọmọ Yorùbá ni, ọmọ Ọ̀yọ́ ni ńlọkọ. Ọjà ìwé 10. Gbogbo ìwé tí mo wá dá akọ yìí, ó wá wà lórí igbá fún títà. Ìkan tẹ́ ẹ̀ lè rí tà tó pẹ́dọ̀ àwọn ẹbí Ibà Olúyọ̀lé lẹ́tìrí ni tí àwọn ẹbí Ibà Olúyọ̀lé kọ. Bẹ́ẹ̀ bá dé UI Bookshop, wọ́n ti tún ìwé ti Reverend Samuel Johnson tẹ̀ jáde. Ẹ̀dàgbẹ́ 7,000 sí àárín 5,000 sí 7,000 ni wọ́n ń tà báyìí. Kábàá lè mọ̀ yìí pé ìtàn la fẹ́ gbọ́, kì í ṣe àlọ́, kì í ṣe àlọ́. Ọmọ méjì ìwé láti wá kó lẹ́hìn. Gẹ́gẹ́ bí ẹ̀yin tá ń kẹ́kọ̀ọ́ nípa ìtàn àti àṣà wa, ká wá dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó wá bá wa kó àwọn ìwé yìí jọ pátá. Àwọn ìwé náà ní àwọn ìwé ọ̀hún, ká dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó kọ ìwé tí wọ́n forí lakú, tí wọ́n ṣe wàhálà. Kéèyàn ó tó mú gègé kó tó kọ ìwé kìí ṣe kèrémí. Ilé ọ̀wá jẹ́ wípé lẹ́yìn ìgbà tó wá ní gbogbo òwe tó wá kójọ yìí náà, àti ìwà lè gbà ọ́ lópìtàn tó yanjú, àfi tó bá tó wá jẹ́ olùwádìí ìjìnlẹ̀, torí pé ìwádìí làwọn ṣe. Ìwé ọ̀rọ̀ a sì máa takora wọn, èèyàn a sì máa pọ́n àpápa lórí ìtàn tó fẹ́ sọ. Àmọ́ ọwọ́ á kúrò láàlọ́ ọ̀jẹ̀ kọ́kọ́ wá lọ sí abala àmọ̀dájú tí mo kọ́kọ́ máa ń lọ. Abala àmọ̀dájú mi lónìí, ìlú wo mo fẹ́ lọ? Ọ̀yọ́ Aláàfin Òjò pàṣẹkẹrẹ ọmọ Àtìbà. Inú ààrẹ bọ́ba gbówàlì mọ̀rúfò ó sì mọ̀ ọdún báwọn.
Kábíyèsí bàbá.
Ìkankan náà mo fẹ́ sọ, mo sì kí ọ ọmọọba Báyọ̀ Sẹ̀dá, mo kí ọ, mo kí ọ Báyọ̀ Sẹ̀dá ní orílẹ̀-èdè Amẹ́ríkà lọ́hùn, mo kí ọ bàbá. Bákan náà ìgbàgbé Lukman Olújìmí, Amẹ́ríkà làwọn náà wà. Bí ọba sígi lẹ́yìn ọgbà, wíwó ní ń wò. Mo fẹ́ sọ fún wa nípa adé. Adé mẹ́ta ń bẹ ní ìlú Ọ̀yọ́ tó ṣe pàtàkì. Àwọn adé pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ mi ń bẹ o, mọ̀ dígbọ́ o. Oríṣiríṣi adé ní ń bẹ láyé lónìí, ṣùgbọ́n àwọn adé kan ń bẹ tí ọba tó jẹ́ àwọn ọba ìpìlẹ̀ gbọ́dọ̀ kọ́kọ́ ní. À ń pè adé náà ní adé sẹ́sẹ́ fún.
Adé sẹ́sẹ́ fún.
Adé sẹ́sẹ́ fún là ń pè Sunday.
Bẹ́ẹ̀ ni bàbá.
Adé sẹ́sẹ́ fún yìí, ó tún wá kó adé kan tá à ń pè ní adé Ọ̀rànmíyàn.
Adé Ọ̀rànmíyàn.
Ó kọ adé Ọ̀rànmíyàn. Ó wá rí adé kẹta, iná ni adé tá à ń pè ní adé Ṣàngó.
Adé Ṣàngó.
Adé Ṣàngó ń bẹ.
Náà tún dádé bàbá.
Adé Ṣàngó ń bẹ, ó yàtọ̀. Ò lè rádé Ṣàngó ń lù mí kọjá Ọ̀yọ́, ò lè rádé Ṣàngó mi kọjá ìlú Ọ̀yọ́, ò lè rí ń bò mí. Ìlú Ọ̀yọ́ nìkan láti lè rádé Ṣàngó. Adé sẹ́sẹ́ fún bẹ káàkiri. Kódà bàbá mi ọwá òòyè ọba Michael Gbadebo ní Òkè Ìmẹ̀sí, àwọn náà ní adé sẹ́sẹ́ fún. Bàbá mi ọba Olúfọ́n ní Ifọ̀n Ọ̀ṣun Òrólú, ìlú tó ní adé tó pọ̀ jù nílẹ̀ Yorùbá, àwọn náà ládé sẹ́sẹ́ fún. Adé sẹ́sẹ́ fún.
Adé Ṣàngó.
Adé Ṣàngó ò lórí.
Ọ̀yọ́ nìkan.
Ọ̀yọ́ nìkan. Adé Ọ̀rànmíyàn, O lè rí nílẹ̀ Bìíní, ọmọ Ọ̀rànmíyàn ni wọ́n. Gbogbo ibi táwọn ọmọ Ọ̀rànmíyàn bá wà, wọ́n lè ládé Ọ̀rànmíyàn gẹ́gẹ́ bí dé Ọ̀rànmíyàn gbé fún wọn. Ṣùgbọ́n adé Ṣàngó bàbá mi, ọwọ́ ara àwọn adé ìta ń sọ yìí, ó tóbi o, ó wúwo. Mo kí ọ Adams Ọláwálé, wọ́n ní kí wa pé a kú ètò, ẹ ṣe pọ̀. Ọwọ́ awúwo ìṣẹ́jú 5 péré tí bàbá mi bá gbádé yìí sórí, bàbá mi kú bàbá yèyé, mo sì í lẹ̀. Wọ́n adé wá ṣe tá a mọ́ wá dé káàkiri gbàrọ̀jà. Ó rí tí bàbá mi Ọọ̀ni Ilé Ifẹ̀ bá ń ṣe ọdún ọlọ́jọ́, ẹ̀ẹ̀kan péré wọ́n máa ń dé adé àrè. Ẹ̀ẹ̀kan pọ̀ bí adé àrè. Àwọn adé ń bẹ nílẹ̀ Yorùbá. Àwọn adé yìí wọ́n lágbára, wọ́n máa ń jẹ, wọ́n máa ń tù wọ́n. Ọlọ́run ò sì ní jẹ́ kínú ó bí bàbá mi Aláàfin Ọ̀yọ́ kí wọ́n dé kankan nu adé mẹ́tẹ̀ẹ̀ta fi ṣépè fún yẹn. Àmọ́ Ọlọ́run jẹ́ kí bàbá mi Aláàfin Ọ̀yọ́ dé kan nu adé mẹ́tẹ̀ẹ̀ta fi súre fún mi.
Kan fi súre fún mi kí n máa gba Amẹ́ríkà lọ.
Àbábọ̀ Amẹ́ríkà lọ fẹ́ lọ. Ẹ̀yọ́ ọmọ wa yìí, ẹ̀yọ́ ọmọ wa yìí, gbogbo tí kẹsà lọ, táwa náà bá ti wá lọ, bó láṣẹ máa ṣèwádìí. Àmọ́ tẹ̀yìn náà bá tiẹ̀ lọ, ẹ máa rántí ilé kẹ́ ẹ lè máa wá kún tá à ń ṣe yìí lọ́wọ́, kẹ́ ẹ kún lọ́wọ́. Ọ̀dà bẹ́ẹ̀, ọ̀dà bẹ́ẹ̀. Ẹ bá sì pè wá náà pé ká máa bọ̀ lọ́dọ̀ yín, àwa á tó wá dá yín lẹ́kọ̀ọ́ nípa ìtàtàṣà wa. Tó irú ẹ̀ ní Alimoruf ààrẹ Bọ́bagúnwà, wọn ò jẹ́ káṣá àwọ̀ parẹ́ ń bẹ̀ wọn. Mo sì kí ọba Saheed Ọlámílẹ́kan ṣèlú Ireland àbíbo ni ọba bàbá yìí wà. Ara àwọn tí ń gbé àṣà wa gàǹbẹ̀ náà nu, torí wípé ìtọ̀sẹ̀ lọ́lọ́yọ̀ọ́ lóní ìtàtọ̀ wá béèrè. Ẹ wá kọ́gbọ́n o, ẹ tún wá kẹ́kọ̀ọ́, ẹ wá mọmi ọgbọ́n, ẹ wá wo alágbára, ẹ wá wo ipa táwọn bàbá wa sà nínú ìdàgbàsókè ilẹ̀ Yorùbá, ẹ wá wo ọ̀gbàgbà tó gba gbogbo ilẹ̀ Yorùbá kúrò nínú ìṣòro, ẹ wá wo akọni tẹ̀mí olùkọ́ àgbà gbà yìí pé àtúnlẹ̀ rí méjì rẹ̀ mọ́ lórílẹ̀ Yorùbá. Nígbà ṣáájú rẹ̀ kò sí akọni kan tó lágbára tó, lẹ́yìn tó lọ àti ìrákọni kan tó lágbára tó. Ẹ má sì mí gbọ́ o, ìyìn láwọn alágbára ò sí o, ṣùgbọ́n ipa tó sà iná la fi ń ròyìn rẹ̀ yìí pé tó alágbára tààràtààrà rèé. Ẹ jẹ́ òjẹ́ nǹkan tí bàbá wa kọ. Ẹ káre bàbá, ẹ káre bàbá, bàbá wa ń kí oríkì ni, ẹ káre bàbá. Káwá lè mọ ibi tí ayé dojúkọ. Iná òjé wa fẹ́ sọ ìtàn alágbára àti ẹni tó ṣe pé orúkọ rẹ̀ kò parẹ́ nínú ìtàn Ìbàdàn, àti ẹnìkan tó ṣe wípé òun ló kọ́kọ́ jẹ oyè táyì jẹ sẹ́yìn odi ìlú, táyì jẹ sẹ́yìn ibo mo pè é, odi ìlú, ìlú Ọ̀yọ́ gangan, olú ìlú Ọ̀yọ́ la máa ń jẹ́ sí, torí ó nípa púpọ̀ tí ń ṣe nílùú Ọ̀yọ́.
Àìjẹ́ sẹ́yìn
Ó la lè pè níbi prime minister, oyè Basọ̀run. Basọ̀run lágbára púpọ̀. Basọ̀run a máa lo èjìgbà ìlẹ̀kẹ̀, àwọn náà sì ládé tiwọn tí wọ́n máa dé. Ipa ẹni tí àkọ́kọ́ dé adé sí ìlú Ìbàdàn, ìtàn rẹ̀ mo fẹ́ sọ yìí o. Ìwọ tó ọba mọ̀ tó rò pé nígbà ọba kìnnì kan lọ́kọ́ dé adé, ẹnìkan ti dé adé o. Lẹ́yìn àwọn tó tún jẹ tẹ̀lé wọn ò tún dé adé mọ́, torí pé òun ó ní ẹ̀tọ́ láti dádé gẹ́gẹ́ bí Basọ̀run. Àwọn èèyàn tẹ̀ mọ̀ pé Basọ̀run máa ń dádé. Ayaba la máa ń pe ìyàwó àwọn ọba Aláàfin Ọ̀yọ́, a sì máa ń pe àwọn ìyàwó àwọn Basọ̀run ní Ayinba Ọ̀kọ́lẹ̀.
Ayaba ní
tàwọn ọba, Ayinba ní ti àwọn ibà. Àwọn ìjòyè kọ́, Basọ̀run náà la máa ń pè ní ibà. Àwa máa ń pe aya tiwọn ní Ayinba. Aya náà la máa ń pè níyàwó, àmọ́ nínú ìjìnlẹ̀ èdè gangan ní tààràtàrà aya ni, ìyàwó kèé ṣe ìjìnlẹ̀ èdè Yorùbá. Ìtàn rẹ̀ náà mo fẹ́ sọ, ìtàn tiẹ̀ ní Ìbà Olúyọ̀lé. Ta ni Ìbà Olúyọ̀lé? Mò ń bọ̀. Tó ẹ kú àbọ̀ padà, ẹ̀já wa wọnú ìtàn gangan ní tààràtààrà. Aláàfin Abíọ́dún ó jẹ́ alágbára ọba, ó sì jẹ́ olówó, jẹ́ ọlọ́rọ̀, ó sì jẹ́ ẹni tó gbọ́n, ó sì jẹ́ ẹni tó rẹwà. Ṣáájú kálàáfin Abíọ́dún tó gorí ìtẹ́, à ń pẹ nìkan ní Basọ̀run Gáà. Rán mi létí o, yín sọ̀tàn Basọ̀run Gáà o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gbà pé aláìda àtẹnibú ní Basọ̀run Gáà, àmẹ́mi olùkọ́ àgbà sọ pé ojú nìkan kọ́ lèmi fi wo ojú ibi tó ti ṣe dáadáa, èmi á máa sọ nípa èèyàn.
Basọ̀run Gáà yìí ó wá sọra rẹ̀ di afọbajẹ àtàfọbapá. Bí bá ṣe ń gbé ọba górí ìtẹ́, iná ní ń gbẹ̀mí wọn tí tó fi wá dorí Aláàfin Abíọ́dún Adégoólú. Aláàfin Abíọ́dún Adégoólú. Abíọ́dún orúkọ àmú alẹ́pẹ̀ lámútọ̀run wá torí pé wọ́n bí lásìkò ọdún, àmọ́ orúkọ àbísọ rẹ̀ pé tá a bí yẹn tá a sọmọ lóko Adégoólú ní í jẹ́. Sọ̀ǹgbọ́. Aláàfin Abíọ́dún ló wá bí ọmọbìnrin kan tá à ń pè ní Àgbẹ̀yìn. À ń pè ní Àgbẹ̀yìn. Mọ̀ọ́dé o, mọ̀ọ́dé o, kọ́ ọmọ wo bí táwọn aláàlọ́ àtàwọn tó ṣeré tí wọ́n ti ṣe àṣìṣe o. Àgbẹ̀yìn ni wọ́n wá sọ nínú ìwé eléré tí wọ́n kọ yí pé òun Basọ̀run Gáà ọ̀pá ó fi ṣògùn owó àbófiṣe tutù kan àlọ́ lè yun. Àgbẹ̀yìn ló bí Ìbò Olúyọ̀lé. Àgbẹ̀yìn ta ló sì bí òun? Aláàfin Abíọ́dún. Ọ̀njọ́ ọmọ obìnrin ní Ìbà Olúyọ̀lé jẹ́ sí Aláàfin Abíọ́dún. Aláàfin Abíọ́dún yìí náà ló tún wá bí Àtìbà.
Aláàfin Abíọ́dún ló tún bí Àtìbà.
Ló bá Tìbà. Àtìbà tá a wá ń sọ yìí, ó wá ní baba ńlá wa lọ́yọ̀ọ́ tòní, Ọ̀yọ́ Àtìbà tòní. Ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀ ìyìn tí ìgbàsẹ́ lọ́wọ́ bàbá mi ikú bàbá yèyé ni iná ẹ̀sìn ní ààrẹ bàbá gúnwà ń gbọ́dọ̀ bá ti gbàṣẹ́ lọ́dọ̀ bàbá mi ikú bàbá yèyé, á sọ ìtàn Aláàfin Àtìbà débi tẹ́nìkan ò sọ lérí. Ìjọ mọ̀ pé Aláàfin Àtìbà ìtọ́nà bá rẹ̀ yẹn wá ṣe láyé yọ̀ wá ṣe nígbà tó yóò ń gan ọmọ bó gan ṣe jẹ́ ń jí àwọn èèyàn gbé tà káàkiri ni àtò ní ọ̀pá wa gba gbogbo ilẹ̀ Yorùbá. Ìmọ̀fin sọ fún ọ tó o bá rọ ọmọ kan tí ń ṣe rádaràda ládùúgbò rẹ, mọ́tánù ọmọ bọ́yọ̀ ni ó là ó lọ́jọ́ iwájú. Aláàfin Àtìbà lọ́wọ́ àpá wa gba gbogbo ilẹ̀ Yorùbá lẹ̀ tó wá tún ètò ìlànà ilẹ̀ Yorùbá ṣe tá a fi jagun Àjàṣẹ́.
Tí máa jiyàn gbé lẹ̀ Yorùbá mú wá padà lò fún wa lẹ̀ Yorùbá tó tó.
kò lè Ọ̀rọ̀ pọ̀ ń bẹ, ọ̀rọ̀ pọ̀ ń bẹ, mọ́ sì jẹ́ wọnú báyìí tí ìgbàsẹ́ lọ́wọ́ àwọn bàbá èmi èé pa lójúlówó ọ̀tẹ̀ bẹ́ẹ̀ yẹn bá ṣe lo ìgbésí ayé rẹ̀ lèmi ó ṣe sọ, lèmi ó ṣe sọ yìí nípa àlọ́ èyí sì fìbẹ̀rù sọ ìtàn torí pé ìwádìí ìjìnlẹ̀ ni. Aláàfin, mo sọ fún ọ pé Aláàfin Abíọ́dún iná ló bí Àtìbà. Torí gbà tọ́rọ̀ ọba kan Olúyọ̀lé àti Àtìbà padà ló jẹ́ mú báwọn. Àwa ń pe ìdí ìyá ló ti wá jẹ́ ọmọ Aláàfin Ọ̀yọ́ ní tí ń ṣe Aláàfin Abíọ́dún ló bí ìyá rẹ̀ Àgbẹ̀yìn. Níbo wà nílé bàbá rẹ̀ ló yẹ ká béèrè. Bí ìgbà tẹ́nìkan sọ ìtàn kan, ó ń sọ nípa Iyùn Adé tí ń ṣe Láwùmí ọmọ Odùduwà. Ó wá ń sọ, ó wá dàrú mọ́ lọ́wọ́ àwọn kan wá béèrè lọ́wọ́ ẹ̀ lórí rédíò pé ẹ ǹlẹ́ kú ètò nígbà tí wàá ń sọ pé kínní níbo ni Iyùn Adé ti lọ́kọ, ta lọ́kọ rẹ̀ tó bí ọmọ fún, tó bí Ajíbọ́sìn fún, ó dàrú mọ́ náà lọ́wọ́. Ibi tí èèyàn sì gbọ́dọ̀ ṣọ́ra nu, ó gbọ́dọ̀ ṣèwádìí dáadáa. Ọ̀rọ̀ tó wú, èmi máa sọ pé Olówu kì í ṣe ọmọ Odùduwà. Kí mo pè é?
Olówu kì í ṣe ọmọ Odùduwà.
Ìyá rẹ̀ Iyùn Adé lọmọ Odùduwà. Ìyá rẹ̀ Iyùn Adé lọmọ Odùduwà, Olówu èso ọmọ Odùduwà. Torí pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ẹni tí wọn ò mọ̀ nípa ìtàn lọ́pọ̀. Táwa ni bàbá rẹ̀, àwa ń pe alágbára kan nígbà ayé Aláàfin Òjìgí. Alágbára kan ń bẹ tá à ń pè ní Basọ̀run Yàmbá.
Nígbà ayé Òjìgí.
Basọ̀run Yàmbá. Basọ̀run Yàmbá yìí ló wá bí Olúkúoyè. Olúkúoyè yìí ló wá bí Olúyọ̀lé. Ṣé mo ṣètò ó yí ọ?
Bàbá ẹ tún bá ń tún.
Ọ̀kàrè ọ̀kàrè ọ̀kàrè. Basọ̀run Yàmbá.
Basọ̀run
Yàmbá. Basọ̀run ní lọ́yọ̀ọ́ tí mo sọ fún ọ pé ó dà gẹ́gẹ́ bí prime minister, bíi senate president tá à ń lò lónìí o. Torí àwọn Basọ̀run lágbára, ó rí i pé gbogbo bí ààrẹ orílẹ̀-èdè wa ṣe ń lágbára tó lè fàyàn yọ, kò lè yọ senate president. Senate president sì lè yọ ààrẹ tó bá rí àpájọpọ̀ ìbò àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin tó pọ̀, wọ́n lè dábàá pé káwọn yọ ààrẹ, ààrẹ ò sì lè yọ wọ́n, àtijọ́ dìbò fún wọn ni. Torí pé a yan àwọn asòfin wa bẹ̀ pé kí wọ́n máa sọ ààrẹ wa lọ́wọ́, wọ́n máa sọ lẹ́sẹ̀ kó má bàa ṣiṣẹ́ ni. Sọ wá rí àwọn Basọ̀run Ọ̀yọ́, ibi táwọn wá lágbára dé, ọmọ méjì méje làwọn Ọ̀yọ́ Mèsì, Basọ̀run ló lórí wọn. Mo sì ń bọ̀ wá sọ fún wa nípa àwọn Ọ̀yọ́ Mèsì.
Mélòó mo pe àwọn Ọ̀yọ́mèsì?
Méje.
Méje ọ̀kọ́lẹ̀, méje làwọn Ọ̀yọ́mèsì. Sọwádìí Basọ̀run tó wá jẹ́ olórí àwọn Ọ̀yọ́mèsì, ó wá lágbára débi wípé tí Aláàfin Ọ̀yọ́ bá fún wọn ní ẹ̀bùn, bóyá ẹ̀bùn owó tó alẹ́ ká fàpèjúwe, bóyá Aláàfin Ọ̀yọ́ fún wọn ní mílíọ̀nù 5 lónìí, wọ́n dá méjì ọgbọọgba, mílíọ̀nù 2.5 ìní 2.5 ìní Basọ̀run òkò. Àwọn Ọ̀yọ́mèsì mẹ́fẹ̀ẹ̀fà yòókù, wọ́n lọ pín yòókù láàrin ara wọn. Kọ́ ni mẹ́bi tó lágbára dé. Gbogbo ọdún tí Aláàfin bá wá ń ṣe lọ́yọ̀ọ́, òun náà ní Basọ̀run náà ní ọdún tiẹ̀ tí ọmọ fi ṣe tẹ̀lé Aláàfin. Ìlú kan bẹ tí ẹ ń jọ ń jó Basọ̀run àtàláàfin nìkan ni ẹ máa ń jó. Ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ pọ̀, mọ̀jẹ̀ lọ. Sọ wọ́n ní Basọ̀run yà ń bá mọ́ aṣọ fọ́ ní àwọn èèyàn gẹ́gẹ́ bí àwọn àgbòpìtàn sọ, wọ́n ní kò sí Basọ̀run tó lágbára tó nílẹ̀ Yorùbá.
Ní Basọ̀run Yàmbá.
Báwo èèyàn gbà ṣáájú ká tó rí ìbò Olúyọ̀lé, wọ́n ní kò sí Basọ̀run tó lágbára tó nílẹ̀ Yorùbá. Ah, Basọ̀run Yàmbá akọni ni. Ńlọ́wọ́ bí Olúkúoyè. So ti kọ́ ló bí Olúkúoyè. Olúkúoyè yìí lọ́wọ́ bí Olúyọ̀lé.
Olúkúoyè ló bí Olúyọ̀lé.
Ló bí Olúyọ̀lé. Àti rí i pé Àgbẹ̀yìn lorúkọ ìyá rẹ̀, Olúkúoyè ń lorúkọ bàbá rẹ̀, Olúkúoyè Àjàlá. Òtítọ́ ìforíkẹ̀ sí Àjàlá.
Olúkúoyè Àjàlá.
Torí Ìyàndá gan lóríkì ti Olúyọ̀lé.
Ìyàndá.
Ẹ̀yìn lóríkì ti Olúyọ̀lé. Nígbà wá rí báwọn, ọ̀rọ̀ wá pọ̀. Ìlú Ọ̀yọ́ la bí sí, tí ń solúùlú ilẹ̀ Yorùbá. Ọ̀yọ́ ilé kìí ṣe Ọ̀yọ́ bàbá wa, Ọ̀yọ́ Àtìbà tòní o. Òjò pàṣẹkẹrẹ ọmọ Àtìbà, mo kí ọba bá mi o Àtàndá, mo sí fìlà forí adé ọba tó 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 Àtàndá ọba tó arọ́ba fi lọ bá ń pa ikú bàbá yèyé nù.
Bàbá níwọ̀n ẹgbẹ̀fà.
Bàbá yìí mọ̀tàn aláàwà, ikú bàbá yèyé mọ̀tàn. Jẹ́ wá bẹ̀rẹ̀ ìtàn, ṣé mo ṣe tó ń ti yé?
Ó ń yé bàbá.
Ó ti yé. Tó ẹ wá jẹ́ wá bẹ̀rẹ̀ ìtàn ní tààràtààrà. Àti wá jó yé wa o bá a ṣe bí ibo Olúyọ̀lé rèé tó ṣe wípé òun sì lálágbára tá a fẹ́ sọ̀tàn rẹ̀ lónìí. Nígbà yẹn, Aláàfin Abíọ́dún tí ń ṣe bàbá ìyá rẹ̀, ilẹ̀ Yorùbá rójú, ilẹ̀ Yorùbá tòrò. Kí l'Aláàfin Abíọ́dún lọ tán sẹ́ni àlàáfíà tó ń jọba nígbà yẹn Aláàfin Abíọ́dún, ọba Aláàfin Abíọ́dún lọ o. Ìlú wa bọ́ sọ́wọ́ ta ni? Ó bọ́ sọ́wọ́ Aláàfin Àólẹ̀. Nígbà wá dayé Aláàfin Àólẹ̀, ẹ̀ ṣé bá a ṣe wáyé páàrí láàrin ìṣẹ́bọ̀ ṣoògùn, rìkíṣí rìkímà ti bẹ̀rẹ̀ láàrin àwọn ìjòyè Ọ̀yọ́. Wọ́n ń bá Aláàfin Àólẹ̀ wọ́ ọ̀tá. Ìta Aláàfin Àólẹ̀ ń bọ̀ lọ́tọ̀. Ìgbà náà ìwá ni Àfọ̀njá Ìlọrin náà ti ń ló gbèrò yìí pé òun fẹ́ gba òmìnira kúrò lábẹ́ Aláàfin. Ṣe Aláàfin ní pàṣẹ gbogbo ilẹ̀ Yorùbá? Àṣẹ tó délẹ̀ Dahomey, tó délẹ̀ Ghana, tó délẹ̀ Ẹ̀gàn tá à ń pè ní Togo, gbogbo tí ń jẹ́lẹ̀ Yorùbá pátá lọ pátápátá tá à ń pè lẹ kóòtù òjíire ilẹ̀ Odùduwà ìlọ́nbẹ lábẹ́ Aláàfin Ọ̀yọ́ rí. Kò tí ì ṣe ọba kankan nílẹ̀ Odùduwà tó tó pa àṣẹ bẹ́ẹ̀ rí. Kìí ṣe àlọ́ torí Ìbàdàn nìkan. Nígbà tí agbára àtọ́lá dé fún Ìbàdàn, Ìbàdàn pa àṣẹ wọ ìpínlẹ̀ Èkìtì, gbogbo tí ń jẹ́ ìpínlẹ̀ Ọ̀ṣun lónìí. Nígbà ṣáájú káwọn òyìnbó tó wá gba Sáàmù ò lè jọba kan bẹ̀ wọ́n ó dé Ìbàdàn. Kò sẹ́ni tí ó sọ pé rọ ni àkọọ́lẹ̀ rẹ̀ ń bẹ, ìwé lásìkò lẹ́yìn. Nígbà náà sì ni Ìbàdàn sọba o, wọn èyí máa dádé o, torí ìlú àwọn jagunjagun ni. Ètò ìpìlẹ̀ rẹ̀ náà ní tọ́sọ̀ Ìbàdàn ní bó ti dì àti ìlú tó tóbi lónìí, torí wíwá ògiri wá ilẹ̀ Ìbàdàn. Nígbà wáyá, wọ́n wá ń bá Aláàfin Àólẹ̀ wọ̀tá yí pé ta bàbá o, ẹ ti jẹ ọba o, ta lọ̀ ta yín o, tọ́rọ̀ tọ́ ọbọ̀ gbọ́dọ̀ gbáyé. Wọ́n ń bọ̀ bá wọ̀tá. Aláàfin Àólẹ̀ ní ọba Àpòmù, baálẹ̀ apá kan ní baálẹ̀ là ń lò ńgbà náà, baálẹ̀ Àpòmù, apá kan ní ọba là ń lò ní ọ̀tá mi. Nígbà wọ́n lọ tí wọ́n gbúròó pípé tó wọ́n ń gbógun bọ̀ lápòmù, Alápòmù sá, ó forí lé Ilé Ifẹ̀ lọ́dọ̀ Ọ̀ọ̀ni. Ọ̀ọ̀ni gbà mí o, ìmẹ̀sẹ̀ mi o, Aláàfin ló ní wọ́n wá gbé orí mi wá o, ká ṣọ́ra o, ká ṣọ́ra o. Bọ́ ọba ní ọba ní ọ́, bọ́ ọba lálágbára ní ọ́, bọ́ ọba lówó lówó ní ọ́, bọ́ ọba lónípò ní ọ́, bọ́ ọba ní gbajúmọ̀ ní ọ́, ṣọ́ra kọ́ ọ má bàa ṣẹ̀ṣẹ̀ gbé, kọ́ ọ má bàa ṣìwàwù, torí òní kọ́ torí ọ̀la ni. Nígbà ó sá dọ́dọ̀ Ọ̀ọ̀ni nílé Ifẹ̀. Ọ̀ọ̀ni rí i pé ogun tí ń bọ̀, ogun tágbára òun ò lè ká ni. Ikú bàbá yèyé ló ní wọ́n gbé orí rẹ̀ wá, ó ṣe bí ọkùnrin ni o, torí òun ò lè gbọ́ ọ́ lẹ̀. Baálé Àpòmù ó ṣe bí ọkùnrin, ó gbé májèlé jẹ. Àmọ́ àwọn èèyàn wá nígbà tó ń pọ̀ kàkà kú lọ́wọ́, ó wá sọ pé tó Ọlọ́run ó dá o bí n bá jẹ̀bi. Àwa ni kí ló fa ọ̀tá dàfijọ́ta nígbà tí kíní ń bẹ ní Akẹ̀yọ́, Aláàfin Awólẹ̀ kejì, Aláàfin ń bẹ ní Akẹ̀yọ́. Akẹ̀yọ́ làwọn ọmọ ọba, ìlà kan máa ń bẹ lábíyá wọn tá a máa fi dá wọn mọ̀, torí ibo Olúyọ̀lé gan ìlà mẹ́fà ní bẹ lẹ́ẹ̀kẹ́ rẹ̀ tọba. Ó sì ya ẹ̀ta, bá a sì tún máa ń ya ẹ̀ta ọwọ́ òsì, ẹ̀ta òòkà àyà àti ẹ̀ta ẹsẹ̀, àtún máa ń yà á fáwọn ọmọ ọba.
Gẹ́gẹ́ bí àgbàgbé ọmọ ọba.
Tó bá ti rẹ́lòmíì, ó rí là ní àyà rẹ̀, ó rí lọ́wọ́ rẹ̀, ó sì rí ní ẹsẹ̀ rẹ̀. Wọ́n yà fún Olúyọ̀lé torí pé kí ni ọmọ ọba ni nídìí ìyá, ọmọ ọba sọ̀rọ̀ sì tún ní nídìí bàbá. Nígbà Aláàfin Awólẹ̀ wá mú ọ̀rẹ́ rẹ̀ tó mú lọ, nígbà náà ń bẹ ní Akẹ̀yọ́ Awólẹ̀, ó wá mú ọ̀rẹ́ rẹ̀ ó tà á. Sọ̀ ń gbọ́ mi o. Nígbà wá ta ọ̀rẹ́ rẹ̀, òkìkí wá kàn pé nígbà wọn máa Ọ̀yọ́ ni mí, òun ò lè tà mí gẹ́gẹ́ bí Ọ̀yọ́. Ẹ bàbá wa Alimaruf bẹ́ẹ̀ mẹ́fà mo pè bẹ́ẹ̀ ni, mẹ́ta ń bí mẹ́ta ń bí lójú ọjọ́ mẹ́fà. Nígbà wọn wá ní wọ́n lé wọn lọ, wọ́n wá gbà á. Bóò ló ṣe jẹ́ ọ̀rẹ́ mi lọ́tà mi, wọ́n ní wọ́n lọ ọjà. Nígbà wọ́n lọ ọjà tí wọ́n ò mú dé, à ìwọ ni bẹ́ẹ̀ ṣe ní wọ́n da dọ̀bálẹ̀ nu kí wọ́n bó lẹ́gba. Bẹ́ẹ̀ ṣe lùnú ipò lu òun nígbà tó ń bẹ ní Akẹ̀yọ́. Gẹ́gẹ́ bí ìlànà àwọn àgbà sọ fún wa pé tí ọmọ ọba bá ṣẹ̀, wọ́n fi àrokò dá padà sí Ọ̀yọ́. Ó níbi tẹ́ ti máa ń bá àwọn ọmọ ọba wí lọ́yọ̀ọ́. Ètí Aláàfin Awólẹ̀ di ọ̀tá àti baálé Àpòmù di ọ̀tá Aláàfin Awólẹ̀ sínú. Nígbà tó wá ní pé tó òun dáàbò bò gẹ́gẹ́ bí àṣẹ tẹ́ ẹ pa yín pé tó ẹ má ta Ọ̀yọ́ lẹ́rú ní ọjà Àpòmù. Ìfẹ́ kọ́ máa dé ìtọ́sí tó ń bọ̀ ńbẹ̀ lọ́jà Àpòmù o. Ìtọ́jà Àpòmù mọ̀ ní í ṣe nílẹ̀ Yorùbá mọ̀ pọ̀. Ọjà kan náà tó máa ń pè ní tẹ́sán Àpòmù ni ó sì ń bẹ́ ń bẹ̀dọ̀ ní olónìí o. Lágbára Ọlọ́run jọ́ tí ń gbé ìtàn lọ tá a lọ sọ̀tàn nínú ọjà gangan ń bọ̀, tá a sọ̀tàn nínú ọjà Àpòmù. Nígbà wá ó kú, baálé Àpòmù lọ, ó fi ègún lẹ̀.
Gbé májèlé jẹ.
Ó jí májèlé jẹ.
Wọ́n sọ pé Ọlọ́run ó dá o.
Mo fọ́ sí kóòtù Ọlọ́run, ojú kéèyàn ó ṣépè fún yẹn lọ. Wọ́n gbé orí rẹ̀ sínú gbá, wọ́n lọ gbé fún àwọn jagunjagun tí wọ́n wá. Kàkà kínú àwọn Baṣọ̀run ó dùn, wọn kò tó tẹ́ wọn lọ́rùn, wọ́n ṣàfẹ́ pa ọ̀tọ̀ ọba wọn wá. Kábíyèsí, orí rẹ̀ ní, àmọ́ síbẹ̀ náà a gbọ́dọ̀ jà fún yín. Ta tún lọ̀tá yín? Kí ni kábíyèsí Awólẹ̀ ní kí lọ̀tá mi tẹ̀ ń bá mi wá? Èwo làbúrò ọmọ bá ń wọ́ta? Ọba gbọ́dọ̀ lọ́tọ̀ ọbọ, ọ̀tọ̀ ọbọ̀ gbọ́dọ̀ gbáyè. Aláàfin Awólẹ̀ wá ní ọ̀dà ọ̀tá mi lágbára jù mí lọ. Kábíyèsí, ọ̀tá yín ṣe lè lágbára jù lọ? Ẹ̀yin lọ́ba Aláàfin Ọ̀yọ́, ọ̀tá wo ta ni ó tún lágbára jù yín lọ nílẹ̀ Yorùbá? Ọ̀dà o, Àfọ̀njá Ìlọrin lọ̀tá mi o. Àfọ̀njá Ìlọrin ni ọ̀tá. Bí ọ̀rọ̀ Olúyọ̀lé ṣe jẹ́ iná ní ti Àfọ̀njá jẹ́lẹ́gbẹ́ kan nídìí ìyá ọmọ ọba Ọ̀yọ́ lòun náà. Apá kan ní pé ọmọ ọba ọmọ Aláàfin Abíọ́dún ni, alápá kan ní kì í ṣe Aláàfin Abíọ́dún, àmọ́ ọmọ ọba ìlà ọba Ọ̀yọ́ ní bẹ lẹ́ẹ̀kẹ́ rẹ̀. Sọwárí Ìlọrin tá à ń sọ yìí, Ládẹrin ńlọ́tẹ̀ẹ́.
Ládẹrin ló tẹ.
Ládẹrin lọ́tẹ̀ Ìlọrin, Ládẹrin lọ́tẹ̀ Ìlọrin. Ọmọ ọba sì ní lọ́yọ̀ọ́, ọmọ Ọ̀yọ́ ni, ọmọ ọlá ní lọ́yọ̀ọ́, òní baálẹ̀ ẹ̀bẹ̀. Apá kan ní àwọn Òjò oníṣekúṣe, àwọn náà ti pàṣẹ ẹbẹ̀ rí. Àwọn Bámidélé, àwọn náà ti pàṣẹ ẹbẹ̀ rí. Ṣùgbọ́n àǹtọ́ fojú hàn jù tá a bá fẹ́ kọwọ́ àbò síbọ̀, Ládẹrin ńlọ́tẹ̀ Ìlọrin, ó sì ní baálẹ̀ àkọ́kọ́. Àmọ́ tá a bá mú látòrí Òjò oníṣekúṣe, baálẹ̀ kẹta láàpè. Ṣùgbọ́n pé torí àwọn yún ọ̀tọ̀ ní ká máa ṣe ọdẹ, ká má tí kó èèyàn jọ, pa kó èèyàn jọ sí agbègbè ibẹ̀. Ládẹrin lọ́bẹ̀rẹ̀ rẹ̀.
Bàbá, ojú oníṣekúṣe ẹ bọ́ ẹ bá ń kàn sọ díẹ̀ káwọn ará kan.
Ọ̀rọ̀ òjò oníṣekúṣe ò já fílẹ̀ nílọrin. Ọ̀rọ̀ òjò oníṣekúṣe, ọ̀rọ̀ pọ̀ ń bẹ, ọ̀rọ̀ pọ̀ ń bẹ.
Bàbá.
Tọba dé, ọ̀rọ̀ pọ̀ ń bẹ. Mo kí ọ bàbá mi Emir ìlú Ìlọrin, mo kí ọ o, mo sì kí ọ o ẹ̀yin èèyàn mi nídìí àpẹ́, mo kí yín o, mo sì kí yín ẹ̀yin ará ilé Olúyẹdùn nílùú Ìbàdàn, àwọn ọmọ Àfọ̀njá ń bàdàn nu.
Àfọ̀njá ń Ìbàdàn.
Ààrẹ Olúyẹdùn nìbàdàn, àwọn ọmọ Àfọ̀njá ń bàdàn nu. Torí pé ká ṣera wa lọ́kan, ká ṣera wa lọ́kan, nítorí tí bá fẹ́ sọ̀rọ̀ bá a ṣe máa ń yan olú fún wọn nílàró, tó ṣe pé àwọn tápàlà máa ń yàn ń bẹ̀. Ilẹ̀ Yorùbá ní Ìlaró, àwọn Yewa, àwọn Ẹ̀gbádò, àwọn Ẹ̀gbálúwẹ̀, Aláàfin wa máa ń yan tápà fún wọn bẹ̀ gẹ́gẹ́ bí olú lọ́dún mẹ́ta mẹ́ta níjọ́un. Ṣé Aláàfin ọ̀mọ̀ pé tápà ni tó fẹ́ yàn bẹ́ẹ̀ tí fi ń yàn gẹ́gẹ́ bí ajẹ́lẹ̀, gẹ́gẹ́ bí olórí fún wọn? Ọ̀rọ̀ pọ̀, ẹ má tí ì jẹ́ wọnú ọ̀rọ̀, ẹ má tí ì jẹ́ ẹ kọ́ má bàa gbé mi lọ bù míì. Nígbà wá rí báwọn Àfọ̀njá yìí, kí ló dé tàfọ̀njá fi wá sọ tó fi wá múra bóun òun fẹ́ ya kúrò ládọ̀ wọn? Baálẹ̀ kejì jẹ, baálẹ̀ kẹta jẹ. Sọ wá ní baálẹ̀ kejì tó jẹ lásìkò ìgbà náà wá ní agbára àti ọlá Basọ̀run Gáà ń bù áyà. Òun lọ wá ní wọ́n lọ ọwọ́ wà lára àwọn tí ń gbó Basọ̀run Gáà lẹ́nu, tí ń ṣe bàbá bàbá Àfọ̀njá, tí ń ṣe baálẹ̀ kejì Ìlọrin, torí pásin àtàlágbín àwọn ṣáájú Àfọ̀njá. Nígbà tí ọwọ́ á rí bẹ́ẹ̀, Basọ̀run Gáà wá ní wọ́n fogun lọ ká Ìlọrin mọ́. Ọwọ́ á sá kù, ó sá lọ sí Ọ̀lá. Ọ̀lá ẹ̀ wọ́n ti wá lọ ká mọ́, wọ́n pa, wọ́n gbé orí rẹ̀ wá sí Ọ̀yọ́. Àfọ̀njá sì ń bẹ lọ́yọ̀ọ́ nígbà náà. Ojú ẹ̀ wọ́n ṣe wá gbé orí bàbá bàbá rẹ̀ dé, tẹ́ wá kàn mọ́gi ní ìloro tó wọ ìlú, bàbá bàbá èèyàn.
Bàbá bàbá ó sì ń bẹ́nu lù tán ti.
Ọmọ ọlá sì ni wọ́n lọ́yọ̀ọ́, òun sì ní ọmọ ọba ni sórí pé, ṣùgbọ́n gbà agbára Basọ̀run Gáà ń bù áyà, ó ń fi ọlá Ọ̀yọ́ gbolẹ̀, ó ń rí àwọn ìdílé ọba fín. Nígbà wá rí báwọn, Àfọ̀njá náà ti nígbà tó yùn lọ, bàbá Àfọ̀njá náà jẹ, ó kú òun bí Àfọ̀njá wá jẹ. Àfọ̀njá wá wò ó pé kí lòun lè ṣe tí ọlá yìí ọ̀pẹ́ta bọ Olúyọ̀lé ni mo ń sọ o, àmọ́ kọ́ bá a lè yé, ká bá a lè mọ ètò mú ilé Olúyọ̀lé dé Ìbàdàn Torí nǹkan kan ní ọ̀sán àmúyàn débì kan.
gangan.
Gbogbo ìgbà tá à ń sọ yìí, Olúyọ̀lé ń bẹ ní Ọ̀yọ́ o, tí ń ṣe ọlá ọmọ ọba, tí ń ṣe ọlá ọmọ ọba Ṣọ̀ún. Nígbà tí ọ̀rọ̀ ń rí báyìí, Àfọ̀njá wá rí wípé bóun lòún ṣe lè gba ẹ̀san tóun ó sì sọ̀rọ̀ àwọn dalágbára. Ọwọ́ nígbà àólẹ̀ wá jẹ́ wá bẹ̀bẹ̀ pé ó yẹ ẹjọ́ ẹ fún mi lóyè Ààrẹ Ọ̀nà Kakanfò, oyè tí ò lẹ́tọ̀ọ́ sí. Kí mo ní kí Àfọ̀njá ò ṣe kí ni?
Oyè tí ò lẹ́tọ̀ọ́ sí ọ̀rẹ́ Ààrẹ Ọ̀nà
Ọ̀nà Kakanfò. Àwọn èèyàn máa ń rò pé Ààrẹ Ọ̀nà Kakanfò ló lórí jagunjagun ilẹ̀ Yorùbá. Ó ń kọ́ o. Ta ló lórí jagunjagun olórí ogun gbogbo ilẹ̀ Yorùbá? Basọ̀run ni, Basọ̀run ni, Basọ̀run ni. Nígbà bá sì débẹ̀, ọmọdé tó fi jẹ́ bẹ́ẹ̀, Basọ̀run ni. Bí Ààrẹ Ọ̀nà Kakanfò ṣe gbójú tó láyà tóun, gbogbo Ọ̀yọ́mèsì kankan ìṣẹ́gbẹ́ rẹ̀. Gbogbo àwọn Ọ̀yọ́mèsì tó owó pátá, jagunjagun ni wọ́n. Ẹ̀tọ́ wá jó lórí wọn ní Ibà. A máa ń pe Ààrẹ Ọ̀nà Kakanfò náà ní Ibà ò, torí pò náà máa ń lo ogun. A sì máa ń pe Basọ̀run náà ní Ibà. Ẹ̀tọ́ bá jẹ́ balógun fún Ibà, ìlà máa ń pè ní Ìbalógun. Balógun, gbogbo ìlú kọ̀ọ̀kan wà ní balógun wọn abẹ́ Basọ̀run Ọ̀yọ́ tí ń ṣe Ibà ni wọ́n wà. Gbogbo àwọn baálé àtàwọn ọba aládé wọn wà lábẹ́ Aláàfin Ọ̀yọ́. Wo bẹ́ẹ̀ ṣe pín ètò ìlànà Ọ̀yọ́ kọ́ mọ̀jọ́ ọmọ yìí o ti fẹ́ máa mú mi wọnú ọ̀rọ̀ jù. Àwọn èèyàn sì ń wò wá káàkiri àgbáyé, àwọn èèyàn ń wò wá káàkiri àgbáyé. Nígbà ọ̀rọ̀ ń bọ̀ bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí ọmọ ọba, Àfọ̀njá fúnra ara rẹ̀, ẹni tí bá sọ, ẹni tí ẹ̀sọ́ ń sọ lòun náà nílà Àfọ̀njá, torí pé gẹ́gẹ́ bí ọmọ ọba Ọ̀yọ́ nídìí ìyá bàbá bàbá rẹ̀ ọmọ, torí bí wọ́n ṣe pín ní àwọn Aláàfin ló wà ní ipò kíní, àwọn Ọ̀yọ́mèsì ló wà ní ipò kejì, àwọn ẹ̀ṣọ́ ló wà ní ipò kẹta.
Ní Àfọ̀njá
Mo kí ọ bàbá mi o, Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ̀ Yorùbá, Ìbà Gani Adams. Ọ̀rọ̀ kan tiẹ̀ ń bọ̀, àwọn èèyàn ní pé nígbà bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò fi àwọn èèyàn joyè, àwọn èèyàn ní sọ́lẹ̀tọ̀ àbí ọ̀lẹ́tọ̀. Mọ̀ ń bọ̀ wá fọ́ sí wẹ́wẹ́. Ẹ ti mọ́tò olùkọ́ àgbà, Ǹjẹ́ a ti gbọ́rú ẹ̀ rí kí Ààrẹ Ọ̀nà Kakanfò fi àwọn èèyàn joyè, àti pé bò lásẹ̀ máa ń jẹ oyè àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò ní ilẹ̀ Yorùbá látọjọ́ tó ti pẹ́ bá a ṣe gbé kalẹ̀? A odidi ọ̀rọ̀ ni o. Mo sì dúpẹ́ o. Kódà ètò kan ń bẹ lọ́wọ́ tá à ń ṣe àkójọ rẹ̀ lọ́wọ́ tí ó bẹ̀rẹ̀ láìpẹ́ yìí. Gbogbo ibi tí a jẹ àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò sí àtọjú orí wọn, a rí i pé mo ti fi ti Ààrẹ Látòsà Ìbàdàn, mo ti fi hàn wá. Gbogbo ẹ̀ pátápátá la fẹ́ ṣètò lé lórí, kábàá lè mọ̀ yí pé àṣà wa àti ẹwà ilẹ̀ Yorùbá ò gbọ́dọ̀ parẹ́. Nígbà tí òsín tálàfíà ó lẹ̀ lè ṣe, ó fi Àfọ̀njá jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ìdídùn tó fi di ọ̀tá rẹ̀. Ààrẹ Ọ̀nà Kakanfò lọ̀tá mi, àmọ́ lágbára jù mí lọ. Kí ló dé tó fi lágbára jù lọ? Táwọn èèyàn ọmọ, gbogbo àwọn èèyàn ń gbọ́ pé ó ní ọ̀tá mi lágbára jù mí lọ. Kí ló fà ní? Òun ló lórí ẹ̀ṣọ́ rẹ̀, òun ló lórí ẹ̀ṣọ́ rẹ̀. Gbogbo ogun tí Aláàfin bá fẹ́ rán lọ sógun, Aláàfin máa ń ní ogun, wọ́n dá ogun Aláàfin sí méjì. Àwọn kan bẹ tó pé Aláàfin, táláàfin náà bá lo ogun, Aláàfin náà máa ń lo ogun o. Láyé Aláàfin Àtìbà ńlá dáwọ́ àṣà káláàfin ọmọ lo ogun mọ́ ládàá dúró. Aláàfin ó láwọn ọmọ ogun rẹ̀, olórí ẹ̀ṣọ́ rẹ̀ ìwá ni Ààrẹ Ọ̀nà Kakanfò. Gbogbo àwọn ẹ̀ṣọ́ ikú tí ó bá wá pa Aláàfin Ọ̀yọ́ yóò ti pa gbogbo wọn tán. Tó sì wá mọ̀ pé tí ó dáàbò bò yẹn lógun, yóò mọ àṣírí èèyàn, yóò mọ gbogbo nǹkan èèyàn. Àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò sì ní iná ọ̀mẹ́ni ọ̀dà ni. Ìdíwánu bó láṣẹ wá bá rẹ́yìn ọ̀tá rẹ̀ tó lágbára jù lọ. Ààrẹ Ọ̀nà Kakanfò èsì ìsẹ̀ńtẹ̀ yẹn lè bá jà. Bẹ́ẹ̀ bá fojú àná wo Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams, ẹ má fojú àná wò ó, torí yí pé iná ọ̀mẹ́ni ọ̀dà ni, iná ọ̀mẹ́ni ọ̀dà ni. Ẹ̀bẹ́ ti jẹ lọ́bẹ̀ mẹ́ẹ̀ jẹ lọ́bẹ̀, ọgbọ́n láàfin dàgbà. Máa wá ṣọ́ra ọmọ méjì. Mo fẹ́ kọ́ ọmọ páyé burú. Mo sọ pé èèyàn ò lè dà ọ́, mo sì sọ pé èèyàn ò sí. Ìjọ ọmọ páwọn tí wọ́n ń bá Aláàfin Àólẹ̀ wá ọ̀tá yìí, àwọn náà wọ́n tún fẹ́ wá ìṣubú Aláàfin Àólẹ̀. Táyé bá ti ń wọ́ ọ̀tá rẹ̀ tán, bá ti tẹ̀yìn bá wá bọ̀ lónìí, alágbájá bú ọ, wá bọ̀ lọ́la tàbí ọ̀ ń bọ̀ ọwọ́ tánú o. Ọ̀tá sì ń bọ̀ wá ìṣubú rẹ̀ ní wá. Wọ́n á ní táwọn ó ṣe ni wípé àwọn ó sọ fún Àfọ̀njá yìí pé Aláàfin rán ọ lóògùn o, a ṣe wá lo ogun tá à ní mọ ibi tá à ń lọ. Àwọn ò wá ní sọ ìlú tí ń lọ. Nígbà bá wá mú délùú kan, àwọn wà ní pé ibi tí Aláàfin ní kó wá kórè, ìlú wo ìnìwéré? Ìwéré. Ìtàn ìlú Ìwéré ń bọ̀ lágbára. Ọmọ méjì yìí mọ̀ lọ ìlú Ìwéré òun, ọmọ pé nǹkan bẹ́ẹ̀ lẹ̀ Yorùbá. Aláàfin Àjàgbó ìlọ́dún oyè Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ̀. Aláàfin Ọ̀rànmíyàn ìlọ́dà àwọn ẹ̀ṣọ́ lẹ̀. 72, 72 làwọn ẹ̀ṣọ́. Aláàfin Àjàgbó lọ́wọ́ á dá, lọ́wọ́ á yọ ọ̀kan ní wọn tá à ń pè ní ẹ̀ṣọ́ ẹ̀ṣọ́ nínú àwọn 16 àgbà la fi wá sọ di Ààrẹ Ọ̀nà Kakanfò. Lọ́wọ́ á dálẹ̀ ìlú Ìwéré la wá sí ìyá Aláàfin Àjàgbó sí. Sọ wá dá o, kó ṣe pé rúbẹ̀ láàrẹ Ọ̀nà Kakanfò wàá gbógun lọ ìlú Aláàfin tó dé oyè tó jẹ́ lẹ̀. Aláàfin ṣe ní èèwọ̀. Aláàfin Àjàgbó láíláí, ẹnikẹ́ni kò sí tó lè ṣẹlẹ̀, kò sírú ẹ̀ṣẹ̀ tẹ́lẹ̀ ṣẹ̀ nílùú Ìwéré, ẹ gbọ́dọ̀ gbógun wọbẹ̀. Torí ẹ̀ náà lójó sin ìyá rẹ̀ bẹ́ẹ̀. Òkú mà pé olórí níyà rẹ̀. Ọ̀yẹ̀ wọn sì sọ̀yọ̀ torí ọ̀wọ̀ kọ́wọ́ ọba àlè wà fúlù ló jẹ́ wọn gbé ìyá rẹ̀ wá sí síbẹ̀.
Kí ẹnìkan kan gbọ́dọ̀ kólu jàlú Ìwéré.
Ọ̀dà tọba o ti kógun ja aya Aláàfin Ọ̀yọ́. Ibi tá a sin aya Aláàfin Ọ̀yọ́ sí, ó ti kógun jabẹ̀. Lágbára Ọlọ́run yìí sì fojú orí náà hàn wá. Nígbà wá rí bẹ́ẹ̀, àwọn kan ti wá lọ yọ sọ fún Kakanfò Àfọ̀njá pé etí rẹ mélòó, ó fẹ́ lo ogun kan o, àbí ogun tó fẹ́ lọ o, ogun tí ó mú èkú bàràn rẹ wọ́n fẹ́ rán ọ lọ. Aláàfin Àfọ̀njá náà wá ká sára. Ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀, ààrẹ Bọ́bagúnwà Mọ̀rúf ọjọ́wọ́ ọmọ ọkọ Ọ̀yọ́ ní ọ̀kàrẹ̀. Nígbà wá di pé wọ́n dé, wọ́n gbógun dé ìlú Ìwéré, wọ́n bá ní tó Aláàfin Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá, ìlú tá a fẹ́ kẹ́ ẹ kórè òkè láti tẹ ìlú Ìwéré sí. Àwọn èèyàn máa ń sọ pé ìlú ńlágbára, ogun ò lè kó, kìí ṣe pé Àfọ̀njá ò lè kó o. Ààrẹ Ọ̀nà Kakanfò ni yóò jà yóò kó. Lóòótọ́ òkè òkè látẹ̀ sí, Torí ń jọ̀n bí òkè wọn máa ń tẹ̀ sórí Ìbàdàn wa yìí náà, agbègbè táwa wà ní ìsìn, Agodi géètì là ń pè bíi.
Bẹ́ẹ̀ ni bàbá.
Géètì la wà yìí. Tá bá ti dé Ìsàlàáfà Lábìrán, tó ti gbẹnu lé Ìsàlàáfà, ó rí pé ọmọ ogun òkè lọ ni.
Lọ ni, bẹ́ẹ̀ ni.
Tó fi máa lọ sí Bẹẹrẹ, tó fi dé ọjà àbábí tá à ń pè láti Bẹẹrẹ náà ní Ìbàdàn wà níjọ́. Òkè wọn máa tẹ ìlú sí. Nígbà wa Ààrẹ Ọ̀nà Kakanfò Ọ̀rànmíyàn ní wípé tó ìlú wo, ìlú yìí ni àbẹ́ ríran, ẹ faṣọ dì mí lójú lẹ fi mú mi débì. Ìlú yìí ni kí n wá kó, kìí ṣe ìlú Ìwérèrè ni àwọn ọmọ ibi tálàfin ní kò wá kónú rẹ̀. Sáà mọ̀ pé bẹ́ẹ̀ ni a sì ìyá Aláàfin Àjàgbó sí, tí ègún ń bẹ lórí rẹ̀ pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ gbé ogun wọbẹ̀. Ibi tí wọ́n ti ń fà lọ́wọ́, ọba àwérẹ́ náà ń gbọ́, ọ sọ̀kalẹ̀ wá. Akínláadé, kí ló fa yẹn? Nígbà ọkàn rẹ̀ ti balẹ̀, nígbà ọkàn rẹ̀ ti bà, ọ̀kadà ọ̀sẹ̀ bá mú gègé mi. Ọ̀dà orí mi gan rèé, ẹ má wulẹ̀ jagun, orí mi ni ẹ gé, ẹ̀yà akédèdè rẹ̀. Ẹ sì lálàáfíà ó lẹ̀ lọ́rọ̀ yín wá kẹwàá ibi sáà mọ̀ pé ègún bẹ́ẹ̀ ń bì, ẹ jẹ́ lọ kó o gbà wá aráàlú wa kẹ́ ẹ mọ́ ẹ górí wa o, káwá wo tí ó délé nù yín. Bó ṣe padà nù nígbà ni àwọn Basọ̀run tí ń bá Aláàfin wọ̀tá àti ibo Olúyọ̀lé, gbogbo àwọn ọmọ ogun tó lálàáfin ó lè bá wọn wógun, gbogbo àwọn ọmọ ogun Aláàfin ó lè àtàbúrò rẹ̀ tó bá wọn wógun, wọn pa wọ́n o. Nígbà wọn pa wọ́n tán, ibi tọ́rọ̀ tí wàá dé nì. Àfọ̀njá padà sí Ìlọrin, ó gbìyẹ́, ó fohùn sẹ́rẹ́sẹ́ pé tó bàbá o, àsìn ọmọ o, kó tó lọ o, wọ́n gbógun ti Ọ̀yọ́ o, wọ́n dúró yípo Ọ̀yọ́. Ìmọ̀ ọdọ́ Ọ̀yọ́ tíbi tí mò ń sọ o, ìmọ̀ débẹ̀. Nígbà Aláàfin Awólẹ̀ lọ, Aláàfin Awólẹ̀ náà fi èpè balẹ̀ odidi ọ̀rọ̀ bòmínú mọ́tìjẹ́ ń wọbẹ̀ ń ìjọba fẹ́ sọ̀rọ̀ Àfọ̀njá tààrà àbíta Aláàfin Awólẹ̀ láwọnú rẹ̀. Nígbà wá padà, ó di pé rúkèrúdò, Àfọ̀njá bẹ̀rẹ̀ sí ní kógun jọ, ogun àwọn ọmọ ogun Haúsá, Fúlàní, Tápà, Bàrùbá, Yorùbá, gbogbo oríṣiríṣi àwọn èèyàn ló ń kó jọ. Wọ́n wá ń bá a gbalẹ̀, ilẹ̀ Ìlọrin ń fẹ̀, ilẹ̀ Ìlọrin ń fẹ̀. Àfọ̀njá ń da lágbára. Aláàfin Awólẹ̀ lọ, gbogbo àwọn ọba míì ń jẹ, ó di rúdurùdu. Ó wá ń gbógun ti àwọn ìlú Ọ̀yọ́, ẹni tí ọba ti ṣe tiẹ̀. Ọ̀tẹ̀ tí wàá ń bẹ lọ́yọ̀ọ́ láàrin àwọn Basọ̀run kò jẹ́ wọ́n lè jà, débi pé Aláàfin míì ẹsẹ̀ wá ń wá àtìlẹ́yìn àwọn Ìbàrùbá láti wá gbà wá. Bẹ́ẹ̀ sì ni ọ̀tá kan tá a ti ń lọ́tọ́ ti pẹ́, àwọn Núpé, àwọn Tápà, torí wọ́n ti tú Ọ̀yọ́ rí. Wọ́n tí ìjẹ́ ń lọ bí ìtàn, méje ń lọ bí ìtàn, ìyìn tí ì lọ kí baba kí gbàṣẹ lọ́wọ́ baba. Lásìkò ìgbà náà, sọ pé mo sọ pé nígbà tí agbára Ọ̀yọ́ ti dínkù, tí Àfọ̀njá ti lágbára, Ó ti ń gbalẹ̀.
Àfọ̀njá náà ti ń gbalẹ̀. Káwọn oríṣiríṣi.
Wọ́n sì kìlọ̀ fún un pé àwọn tó ń kójọ ẹ̀ ní ọ̀pọ̀. Lẹ́yìn ìgbà wọ́n pàpà pa Àfọ̀njá. Ìjà ṣẹlẹ̀ láàrin àwọn ọmọ ogun Haúsá, Fúlàní, Tápà rẹ̀ tó kójọ, wọ́n pa Àfọ̀njá. Nígbà wọ́n pa Àfọ̀njá tán, wọ́n dáná sunlé rẹ̀. Àmọ́ pọ̀ nú àwọn ọmọ rẹ̀ tó sá ilé, kí lorúkọ ẹ̀, Emir àkọ́kọ́ iná ẹ̀ ni wọ́n sá lọ, tí ń sọ ọmọ àáfà Álímì Ìlọrin ẹni wọ́n sá lọ. Ó tún lè nǹkan fún wọn o, àmọ́ kò gbà wọ́n gẹ́gẹ́ bí olórí mọ́. Àwọn ìran Álímì ló wá ń jẹ́ olórí nílọrin. Àwọn ìran Àfọ̀njá ń bẹ lọrin dòní o, torí méjì lọ̀rọ̀ ń apá kèèyàn ní àáfà Álímì ò sí láyé mọ́ kíjà ọ̀rọ̀ Àfọ̀njá ó tó dé kí wọ́n tó pa á. Apá kan ní kò sí ìlú. Mo dédìí àpẹ́ lọ́dọ̀ àwọn ọmọ Àfọ̀njá, àwọn náà gbà yí pé kèé ṣe ìjà láàrin bàbá àwọn àti Álímì. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ, ṣùgbọ́n èmi èé fẹ́ tú ìtàn tí ó mú wàhálà wá bí ó ṣe ìtàn àlàáfíà. Mo rò pọ̀ ń dè é. Ó ń dè é. Nígbà ó rí bẹ́ẹ̀, ó di pé gbogbo ogun bẹ̀rẹ̀ sí ní tú gbogbo ilẹ̀ Yorùbá lásìkò ìgbà náà. Jẹ́ wá tó padà sọ́jà Àpòmù. Wọ́n tún ti wá bẹ̀rẹ̀ sí ní ta àwọn Ọ̀yọ́ ní ẹrú lọ́jà Àpòmù. Kò wá sí alágbára, Aláàfin Ọ̀wá lè pàṣẹ mọ́ torí rúkèrúdò ti wà, ìdọ̀bọ̀ jẹ́ mímọ́, alágbára ní pàṣẹ. Alágbára méjì kan wá ń bẹ nílẹ̀ Yorùbá, nínú wọn ni Baálẹ̀ Ògbómọ̀ṣọ́, tọ́lá àwọn baálẹ̀ ní máa ń jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò níjọ́hun. Ọmọ méjì mo rò pé ó ń dè é, àwọn baálẹ̀ ní máa ń jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Baálẹ̀ Ògbómọ̀ṣọ́ wa ni Tóyè jẹ Alébíoṣù.
Ilé Ààrẹ Ọ̀nà Kakanfò Ògbómọ̀ṣọ́. Òun náà tó wá lẹ́nìkan tẹ́jọ́ máa ń ta kàngbọ̀n, òun ni Adégún ọba Olúkòyí, ọba Àkòyí. Kìí ṣe Ìkòyí tí Ìkirè o, Ìkòyí tó wà ní ìkọjá tó bá ti dé Kakí ní Ògbómọ̀ṣọ́ ló ti gbé mọ́tò tí ń lọ sílùú Ìkòyí hun. Wọ́n wá ránṣẹ́ sí Olówu pé tó Olówu o, bàbá o, akínyìn o, ẹ gbà wá, ẹ̀yin lẹ súnmọ́ pa abẹ́ o. Ṣé ẹ gbàgbé pé nígbà yìí Aláàfin Abíọ́dún wọ́n ti ránṣẹ́ wá pé tó ẹ dáàbò bo àwọn Ọ̀yọ́ lọ́jà Àpòmù tẹ́ wá ń ṣòwò, wọ́n ti ń tà wọ́n o. Nígbà tí oníṣẹ́ dé nígbà tàláàfin Abíọ́dún, Olówu yan àwọn ẹ̀ṣọ́ káàkiri kí wọ́n dáàbò bo àwọn ọmọ Ọ̀yọ́ ní gbogbo ìloro tó lọ sọ́nà Ìjẹ̀bú, torí Ìjẹ̀bú wọ́n máa ń tà wọ́n sí, torí Àpòmù ọjà síjẹ̀bú gbó. Nígbà wá rí bẹ́ẹ̀, nígbà tí wọ́n wá ránṣẹ́ míì lọ, bó ṣe gbé ogun nu gídígbò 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 gídígbò, ó di ọ̀nà Àpòmù. Wọ́n fogun tú Kòyí, wọ́n tú Kìrè, wọ́n tú Gbọ̀ngán, wọ́n tú Àpòmù, wọ́n tú Ìsẹ́yìn Odò, àwọn ìlú bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Ìràwọ̀, àwọn ìlú bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, wọ́n fogun tú lọ. Ntọ́ wá fa ìpìlẹ̀ Olúyọ̀lé là ń sọ yìí. Sọ pé wọ́n sọ pé Olúyọ̀lé ń bẹ lọ́yọ̀ọ́, ogun sì ti tú ọ̀pọ̀lọpọ̀ wọn, kódà gbogbo àwọn ìlú ìṣẹ̀ǹbáyé ogun ti tú. Nígbà táwọn tó gun tú ìlú tiwọn náà ní Àpòmù àti gbogbo ìlú ìwọ̀n lọ, wọ́n kóra wọn lọ sílé Ifẹ̀ lọ́dọ̀ Ọ̀ọ̀nìrìṣà nílé Ifẹ̀. Bàbá wọn ní o, èyí tá a rí, èyí tá a rí rèé o, tó Olówu ló gbógun tì wá o. Nígbà wọn délé Ifẹ̀, Olówu bá gbé alágbára kan dìde, à ń pè ní Sìngúsì.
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 Olówù gbalagbára tó ń jẹ́ Sìngúsì
dìde. Àwọn ní bàbá wọ̀ ni.
Bàbá wọ̀ ni.
Ó gbé Sìngúsì dìde. Wá Sìngúsì, kó gbogbo ogun Ifẹ̀, mo fẹ́ kọ́ Olówu lẹ́kọ̀ọ́ ipe nẹni rẹ̀ ti nẹni ọlọ́ba o. Nígbà tí ó gbéra o, ó forí lé orílẹ̀ Òwu. Nígbà wọ́n pàgọ́, ibi tẹ́ pàgọ́ sí sọ ìlú à ń pè ní Olúpọ̀nà. Tó o bá dé Ìwó tán, ọ̀kadà ó gbé ọ, 50 náírà lọ́kadà ó gbé ọ dé Olúpọ̀nà. Ìlú Olúpọ̀nà náà wà ní ìlú Balógun Ìbàdàn àkọ́kọ́ tí ń jẹ́ Ọ̀dẹ́rìn lọ. Ibi tó olóò ti rí ère Ibà Olúyọ̀lé òun, tó bá ti rìn síwájú díẹ̀ níwájú Mọ̀pó, ère Ọ̀dẹ́rìn lọ. Ọ̀dẹ́rìn lọ yìí náà ní Balógun fún Olúyọ̀lé yìí. Ọ̀dẹ́rìn lọ ló jẹ́ balógun rẹ̀ fún Olúyọ̀lé yìí. Ọ̀dẹ́rìn lọ ní balógun rẹ̀. Mo sì ń bọ̀ ńbẹ̀ lọ́jọ́ iwájú, tó tiẹ̀ débẹ̀ tó débẹ̀. Nígbà wọ́n pàgọ́ bẹ̀, láti ibẹ̀ wọ́n múra, wọ́n kọrí sí Fínrín. Nígbà táwọn Òwu gbọ́, wọn lọ pàdé wọn, ogun ńlá bẹ̀rẹ̀. Gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ Reverend Samuel Johnson, wọ́n ní agbára káká ńlá fi rí èèyàn 200 200 nínú àwọn Ifẹ̀ tó mórí bọ́. Òwú fọjà jẹ wọ́n. Àwa bí àwọn àgbàlagbà ògùntàn pé èèyàn mélòó ló wá ogun? Wọ́n láwọn Ifẹ̀ tó mọ̀ wá ogun mọ̀ lé lẹ́gbẹ̀rún 5. Wọ́n sì pa èèyàn tó lé lẹ́gbẹ̀rún 4, wọ́n bó ogun yìí lọ. Ìtìjú ọ̀wá jẹ́ wọn ó lè padà. Ọba Olúwo, mo kí ọ bàbá mi, ọba Abdulrasheed Adéwálé Àkànbí Tẹlúwa, lọ́wọ́ á fún wọn láàyè pé ẹ pàgọ́ bì síbi tá à ń pè ní Adúnbíẹyẹ. Wọ́n wá wà ńbẹ̀ fòdìdí ọdún 5 kíjọ wa tó da gègé pépèpé kí n bà lè bọ́ sínú ọ̀rọ̀. Àmọ́ bá lè parí ẹ̀ lónìí. Ọmọ méjì tá a máa gbọ̀n mí, èmi máa fẹ́ wù nǹkan ti gbòǹgbò ti gbòǹgbò ni, torí ẹ̀yin akẹ́kọ̀ọ́ káwá ṣọ́ra, má ṣe mọ́tómọ́tó ní ọjà Àpòmù kan náà ni o. Lẹ́yìn ọdún bíi mélòó wọ́n ti ìlú Àpòmù ti padà. Ará Ìjẹ̀bú wá ra ataare lọ́jà Àpòmù, ọwọ́ Òwu ló ti wá rọjà ataare. Tó mọ̀ pé àwọn Òwu sì ní alágbára, champion kọ́ lẹ máa ń pè wọ́n báyìí. Nígbà wọ́n ti fọjà jẹ gbogbo wọn tó ti ṣẹ́gun Ifẹ̀. Nígbò Ìjẹ̀bú wá gbé ataare lọ, ó wá rí i pé ataare yìí ò pé ọjọ́ márùn márùn wọn wá máa ń nájà. Nígbà wá di ọjà míì tọ́wọ́ wá gbé wá, ataare tó wọ̀n fún mi ò pé. Òwú náà ó wọ̀n pé ọba di wàhálà rẹ̀ mẹ́tẹ́ ń bẹ̀rẹ̀ sí fa wàhálà, wọ́n bá bẹ̀rẹ̀ ìjà. Gbogbo àwọn Ìjẹ̀bú tí ń bẹ lọ́jà, àwọn Òwú wọ́n ta mọ́ra, wọ́n ṣe wọ́n léṣe, ẹni tí wọ́n pa, wọ́n gba gbogbo ọjà wọn, wọ́n dọjà Àpòmùrú. Ọjà tẹ́sà Àpòmù nǹkan náà ni. Sọ pé mo sọ lẹ́ẹ̀kẹ́ pàṣẹ tó ń padà bọ̀ bẹ́ẹ̀, ibẹ̀ náà ládé yìí. Nígbà táwọn Ìjẹ̀bú wá dé tààràtààrà ọ̀dọ̀ bàbá wa Àwùjalẹ̀ wọn lọ. Mo kí ọ bàbá mi ò Síkírù Adétọ̀nà Àwùjalẹ̀ Ìjẹ̀bú, kábíyèsí o. Nígbà wọn wá dọ́dọ̀ Àwùjalẹ̀ Ìjẹ̀bú, bàbá wa Àwùjalẹ̀, gbà wá o, ọjà tá à ń ná láàrin àwa àtàwọn Ifẹ̀ tí gbogbo ẹ̀yà wa ń ná káàkiri ilẹ̀ Yorùbá, tọrọjà náà lọ́pa gbogbo wa pọ̀, ǹjẹ́ ń ṣe fún wa rèé o. Àwùjalẹ̀ ní ẹgbẹ́ tí mo mọ̀ ẹ́ jẹ dé. Báyìí ni Àwùjalẹ̀ ṣe sígun o, tó ní gbogbo Ìjẹ̀bú o, ẹ̀wẹ̀sọ́ o, ọ̀yá bẹ́ẹ̀ ṣe gbé ogun nu. Lásìkò tí wọ́n ń gbé ogun lọ, ọba Olúwo wá pe àwọn tí ọjà jẹ lábẹ́ ọdún 5, ọdún 7 tí wọ́n ti wà ní Adúnbíẹyẹ, àwọn Ifẹ̀, ẹ bá wọn fọwọ́sowọ́pọ̀, ẹ ránṣẹ́ lọ lé kí wọ́n fún yín ní ogun. Bóyá orí bá yín ṣe é, táyà Ifẹ̀ àti Ìjẹ̀bú bá lè pawọ́pọ̀, ẹ lè ṣẹ́gun wọn. Kíní kan bẹ tí èyí àwọn èèyàn tá a bá sọ pé Ilé Ifẹ̀ àti Ilẹ̀ Ifẹ̀ ó yàtọ̀. Tá a bá ń sọ nípa Ilé Ifẹ̀, à ń sọ̀rọ̀ nípa ìlú Ifẹ̀ nìkan. Àmọ́ tá a bá sọ̀rọ̀ nípa Ilẹ̀ Ifẹ̀, gbogbo ibi tí Ilẹ̀ Ifẹ̀ ti bẹ̀rẹ̀, tó bá ti kọjá odò Àṣejìrẹ́ lónìí lá, èmi ní gbogbo àwọn Apòmù, Ìkirè ní Gbọ̀ngán ní lọ́bàá Ifẹ̀ ló ní wọ́n, Ilẹ̀ Ifẹ̀ nu. Wọ́n pààlà pẹ̀lú Òwu níjọ́ ni. Ilẹ̀ Ìjẹ̀bú ń bẹ, ilẹ̀ la máa ń pè ní kọ́ńtì, orílẹ̀-èdè lótì ìjẹun lọ jìnnà. Báyìí ni wọ́n ṣe pawọ́pọ̀. Nígbà tí Òwu gbọ́, Òwu wò pé ọ̀dà ẹ̀já àjọjọ tẹ̀ sí i. Àmọ́ àwọn Ìjẹ̀bú wá ṣe kinní kan tí gbogbo ilẹ̀ Yorùbá yòókù ò ní. Àwọn ní ìbọn.
Ìjẹ̀bú ń rọ ìbọn.
Àwọn súnmọ́ omi, ọmọ pé èmi gbogbo Ìkòròdú, gbogbo Lẹ́kì, Ìbẹ̀jú Lẹ́kì, gbogbo ọ̀nà ẹbẹ̀, wọ́n súnmọ́ omi. Àwọn tí wàá súnmọ́ Òyìnbó, wọ́n ń ṣe òwò pẹ̀lú wọn, súnmọ́ Èkó, torí gbogbo Ìkòròdú Ìjẹ̀bú ni, gbogbo Ṣàgámù Ìjẹ̀bú ni. Wọ́n ti ráyè kó nǹkan ìjagun, àwọn súnmọ́ àwọn òyìnbó. Ogun láti kọ́kọ́ lo ìbọn nílẹ̀ Yorùbá.
Ìjẹ̀bú ló kọ́kọ́ lò bọ́n nílẹ̀ Yorùbá.
Ọ̀kàrẹ̀, ogun ni. Nígbà kíní sì máa dá àdàgbà lò dáadáa, àwọn Òwu kọ̀sẹ́tọ̀ máa dá lò tó wù nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ṣe jáde sí wọn nu. Báwọn Òwu ṣe jáde sí wọn, àtọ̀ọ̀kan wọn ti ń yìnbọn mọ́ wọn káùkáù tí wọn ò rí rí. Àwọn olórí ogun wọn bíi 40 ni wọ́n fi ìbọn mú balẹ̀. Bí wọ́n ṣe sánú, wọ́n kàn rí kí a ní kí lélẹ̀ kí lélẹ̀, wọ́n rí i pé ẹ̀jẹ̀ ń jáde lára wọn, wọ́n ń kú. Nígbà téèyàn bá rí nǹkan rí, sọmọ pé torí pé a ti rí gbogbo táwa ń wò rí náà ni, táwa náà bá rí rí ni pé à ń wora wa yìí gan, ó tó nǹkan, ó tó nǹkan. Àbí ẹni tó wora rẹ̀ nínú dígí tó ní sẹ́mi rèé.
Wọ́n fi dígí gbalẹ̀ lọ́wọ́ wa.
Táwọn òyìnbó fi gbalẹ̀ lọ́wọ́ kí ni ilẹ̀ lásán lásán, èèbọ̀ ní nǹkan àràmọ̀ǹdà bá ti gbé lọ́mọ ríra rẹ̀ ń bẹ̀.
Ṣé láńtà wá tí gáàsì láàmú.
Tó èmi ọmọ yìí, ọ̀rẹ́ yín náà ní olólùfẹ́ yín Lájí Abbas, mò ń bọ̀, ò jẹ́ sẹ́mi mu. Nígbà orí bá ọmọ méjì ọ̀sà kíyèsí kínní kan.
Bàbá.
Ó ní pé mo kọ nǹkan lẹ̀. Ṣé mo wò ó mọ́, ṣé mo sí mọ́?
Ah, bàbá ẹ̀.
Ètà àmọ́ sọnù, ọ gbọ́dọ̀ múra lẹ̀ ni. Ó ní bí láti bí wákàtí kan, ǹjẹ́ ń tá a kọjá tiẹ̀ láyè lé sí mọ́. Nígbà orí báwọn, gbogbo àwọn Ìjẹ̀bú, àwọn Òwu wọn fà sẹ́yìn. Nígbà wọ́n fà sẹ́yìn, Òwu tó wá lé àwọn Ìjẹ̀bú àti Ifẹ̀ wá lé wọn dé ẹnu bodè Òwu. Ọ̀tí ẹ̀bí ń pè mo lápá olúùlú Òwu ni o, torí Òwu pólé ń bẹ ibẹ̀ là ń pè ní orílẹ̀ Òwu. Sọ̀rọ̀ olúùlú Òwu tá à ń sọ ohun tó bẹ̀rẹ̀ láti gbogbo ìdí àpẹ́ lọ sí ọ̀nà ọwọ́ lọ bá ọ̀nà Green Spring Hotel nìbàdàn. Ìdí àpẹ́ ńbàdàn ni o, kìí ṣe ìdí àpẹ́ ti lọ ní o. Lọ ọ̀nà Green Spring, lọ sọ́nà Basọ̀run, ọ̀nà Mọ́nàtán, wá wá sọ́nà Òmìrèhùn, bó di ìlú ń ṣe wà ń jọ̀ nu ní Òwu tá à ń sọ, olúùlú Òwu ti gbáhùn, olúùlú Òwu ti gbáhùn. Gẹ́gẹ́ bí ìwádìí ìjìnlẹ̀ tèmi ṣe, ó ti wà nílùú ìlú Ìbàdàn lónìí. Nígbà wá yá, àwọn Òwu wá wò yí pé ó dàbí yìí pé ńgbà tá àmì sọ fún wọn pé ìbọn ni wọ́n ń yàn wá ti rí àwọn tó ọmọ àwọn náà lọmọ tó ti lọ bẹ̀rẹ̀ ṣùgbọ́n tá àti tá a bá fẹ́ bá wọn jà, òru wò nílé ríran yin ìbọn. Òwu jáde sí wọn lóru. Òwu wá lé wọn láti bí ìdí àpẹ́hùn, ó lé wọn débi tí ìlú Ìbàdàn wà, ó lé wọn débi tí géètì wà, ibi tágbòdì prince wà. Òwu ti lé wọn débẹ̀. Òwu tó wá lé wọn kúrò ńbẹ̀, ó lé wọn dé agbègbè dí Ògùngùn.
Ó tún wá lé wọn, ó wá lé wọn wọ Òjé. Ìlú Òjé, Ẹ̀gbá ni.
Ẹ̀gbá ló
Ẹ̀gbá ni ó ní Òjé, Ẹ̀gbá ló ní Ìbàdàn jọ̀hún. Gbogbo Ìjókòdó, Ọ̀jọ́, Ẹ̀gbá ló ní. Gbogbo Ìdó ló ní níjọ́hún. Ọ̀rọ̀ pọ̀ ìyìn tí ìwọ ló tàn Ìbàdàn. Nígbà wá lé wọn dé Òjé, wọn wá ráyè dúró. Wá wo bí Òjé tó ṣe ìlú Ẹ̀gbá tó kẹ́yìn bó ṣe súnmọ́ wọn tó, wọn ò gbìjòwú níbẹ̀. Olúwo tó wá gbà wọ́n nímọ̀ràn, àwọn Ifẹ̀ àti Ìjẹ̀bú, pé àwọn Ọ̀yọ́ tó ṣe pé ìsáǹsá tí ogun tú.